Ẹ̀yin ará mi, ẹ mà tún kú ọ̀lẹ́ o. Ẹ káalẹ́, ẹ kú ìgbà gbogbo pé mò ń jáde, mò ń rí yín bá. Olúwa dì yín mú o. Olúwa ṣe alákòóso àwọn ọmọ Yorùbá. Mò ń béèrè ìbéèrè kan. Mo kí yín, mo kí yín o. Gbogbo ìgbàkigbà tí ẹ bá ń gbọ́ ìbá tí mo fẹ́ sọ lénìí, ẹ bá mi fi ṣọwọ́ sí bàbá Jagaban, bàbá Àbíbá, bàbá Fọláṣadé, bàbá Zainab, bàbá Ṣèyí, bàbá Ọláyínká. Ìbéèrè tí mo béèrè lórí ọ̀rọ̀ tí mo fẹ́ sọ ni pé, ṣé ó ti bọ́ lọ́wọ́ bàbá Tinubu ni? Ṣé ó ti wá di yánpọnyánrin tí gbogbo ẹ̀ wá di lọ́dúnlọ́dún, rédèrèdè, rádaràda bí ẹsẹ̀ télọ̀ tí gbogbo ẹ̀ wọ́jú pọ̀? Ẹ̀yin ará mi, ọmọ Yorùbá ògidì, ẹ̀yin ọmọ ìyá mi nínú ẹ̀jẹ̀, ẹ̀yin ìbátan mi, èmi náà tún ní o. Wọ́n lọ́rọ̀ ò ní tóbi títí káfọ̀bẹ́là. Ibi tá a bá ti sọ, ibẹ̀ náà kọ́ la máa kú sí o. Ṣé gbogbo èyí tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè tá à ń pè ní Nàìjíríà yẹn, ṣé bàbá Tinubu mọ̀ sí? Àbáwọn kan ló ń dá gọ́mú so tọkàn wọ́ọ̀chì bíi impotent observer? Ẹ̀yin ará mi, ẹ máa wo gbogbo rádaràda tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè tálá ní ọ̀tán láwọn ní, nítorí mi ò rò pé ntọ́ níbẹ̀ yẹn òun ló ń pè ní democracy o. Wọ́n ń demonstrate madness, wọ́n ń demonstrate stupidity, wọ́n ń demonstrate nuisance behaviour. Wọ́n sọ wá di ẹni àrífín even for àwọn African nations tí wọn ò tó gbá ẹ̀dí wa. Traoré nítòsí ń bí báyìí, lẹ́yìn ìkúnlẹ̀ wa ń bí báyìí, ó ń ṣe gudugudu méje yàyà mẹ́fà. À ń ṣe bí àgbàyà, Nàìjíríà ń ṣe bí àgbàyà, àgbàyà tí ò lọ́pọlọ lórí, àgbàyà tí ò mọnú rò. Àwọn tó ń rule wa tó láwọn ń ṣe politicians, àwọn ń ṣe ọ̀gágun, àwọn olórí wa. Ọmọ ọdún 36 ní Traoré o. Ọmọ ìsìlámù ní Traoré o. Captain ní Traoré o, kò kí ń ṣe major general o. Ṣùgbọ́n ẹ wo àrà tí Traoré ń dá lórí ilẹ̀ baba ńlá baba ẹ̀. France ò lè dán mọ̀kànmọ́kàn wò pẹ̀lú Traoré o, ọmọ 36 years old. Traoré ò tó ọmọ bàbá Tinubu, ọmọ oníkòmọkòtọ́, ọmọ tó lórí tí ò mọ̀ ọ́ rò, ọmọ tó ń fọwọ́ òsì júwe lé bàbá ẹ̀. Traoré is only 36, ọmọ ọdún 36, ó ń hùwà bí bàbá 65, 70 pẹ̀lú ọgbọ́n orí. Ó nífẹ̀ẹ́ àwọn èèyàn ẹ̀, kò gbà kí France kó fọwọ́ lálẹ̀ fún. Yes, wọ́n ti ń fọwọ́ lálẹ̀ fún Sankore gan ò gbà, but wọ́n pa á. Tọ́mọ̀ tiẹ̀ máa gba ọmọdé yìí, tí wọ́n bá máa pa á, torí mo mọ̀ pé nǹkan tí àwọn Western nations lè ṣe ni, wọ́n á dẹ̀ lo àwọn African nations bíi Nàìjíríà. Tó bá máa pa á, ó ti change the psychic àwọn èèyàn ẹ̀, medulla oblongata àwọn èèyàn ẹ̀ ti jí ipe kò yẹ káwọn gba sùmọ̀ǹdẹ̀rẹ̀, káwọn di dàdáńdítí, káwọn di súpọ̀ àrògòmù fún France ni, fún United States ni, fún London ni, or any Western nations tó fẹ́ fọwọ́ òsì tó fẹ́ máa gbá wọn létí. Àwa sì ń ṣe bí apọ̀dà amukú mẹ́kọ̀ọ́ lẹ́yìn France. Bàbá Tinubu, bàbá Tinubu, níjọ́ 2 lẹ́ni síjọ́ 3 lẹ́ni ẹ máa pé 90. Níbo ni làákà àti àtọgbọ́n àti strategy, gbogbo permutations yín wà, gbogbo equations tẹ́ ti ń balance láti bí 30 ọdún, níbo ló wà? Bàbá Tinubu, bàbá Tinubu, ẹ wo nǹkan tí Akpabio ń ṣe, not fún ó ń bọ orúkọ tí yín gan jẹ́. Ó sọ orílẹ̀-èdè, the whole entire Nigeria, ó sọ wá di amukú mẹ́kọ̀ọ́, ó fẹ́ sọ wá da pọ̀dà lójú àwọn àgbáyé. Wọ́n ní ẹ wo bó ṣe ń ṣe mọ́kùmọ̀kún tó ń ṣe bí olórí burúkú. Àbábí òǹdágánmú sọ.
Òun ni judge, òun ni juror, òun ni prosecutor lórí ọ̀rọ̀ Natasha. Ẹ wo ibi tó gbé ọ̀rọ̀ Natasha dé, ó ti sink orúkọ ẹ̀yin gangan, bàbá Tinubu. Tó bá yẹ pé the only thing tó bà yín jẹ́ nìyẹn, ó ti bà yín lójú jẹ́, ó ti borúkọ yín jẹ́, ó ti bà administration yín jẹ́. Ẹ lè ṣì ń tẹ̀lé o, torí ẹ ní kó dáwọ́ dúró, kó gbọ́wọ́ jókòó jẹ́ irọ́. Ẹ̀yin náà lè fẹ́ bá yọ Natasha, tẹni kó recall Natasha. Ṣé ẹ tẹ́ fi sí suspension, tẹ́tí gbé sí coma, ẹ fẹ́ lù ní gbòǹgbò kúkúkú? Ìyẹn ní Natasha ò ní more than 100,000 constituents tán vote fún. Ẹ wá rí 250,000 tó ní kọ́ recall ẹ̀. Bàbá Tinubu, ṣe mọ̀ wípé tí INEC bá ṣe due diligence, gbogbo àwọn tó forge signature yẹn, ẹ̀wọ̀n ló yẹ kẹ́ gbá wọn sí. But mo jẹ́rìí yín, mo jẹ́rìí yín, wọn ò ní lọ sẹ́wọ̀n. Ẹ tiẹ̀ ní jẹ́ kán prosecute wọn, gbèlè tàṣí tó máa dẹ́wọ̀n. Alábòsí, alágàbàgebè, aláìṣòtítọ́ òdodo lẹ́yìn náà. Ọwọ́ yín ò mọ́. Bàbá Tinubu, ẹ ti lose integrity yín, ẹ ní decency mọ́, kò sí nǹkan tó ń jẹ́ decorum fún yín mọ́, ẹ lẹ́tíkẹ́ẹ̀tì pàápàá. Ẹ wá ń ṣe báṣu báṣu, àpábí àfàyín lápá ọ̀tún, gbogbo ayé ń wò yín láwò sunkún, ẹ̀ ń wòra yín láwò rẹ́rìn. Even bàbá Wọlé Ṣóyínká tó nífẹ̀ẹ́ yín sí ògo against yín nígbà tẹ́ pé state of emergency, he was forced láti jáde. Otherwise, tí ò bá jáde, àwọn èèyàn máa bu òun gan lépè torí ó mọ̀ pọ̀ rẹ̀ yín ni. Ó ń láti jáde kẹsọ pé eléyìí kù díẹ̀ káàtó. Bàbá Tinubu, ẹ ṣàfẹ́, ó ti bà orúkọ yìí jẹ́. Inú mi dẹ̀ dùn. Àwọn olè, àwọn ọ̀kánjúwà tán ta orúkọ fún yín níbi tán wà, wọ́n máa fi pè. Tó bá jẹ́ pé pè mẹ́fà ló kù lẹ́nu wọn, wọ́n á fi márùn-ún ránṣẹ́ sí yín torí ẹ ti bà wọ́n lórúkọ jẹ́. Ẹ ti bà Tinubu yẹn, ẹ ti bà á jẹ́. Nobody wants to hear it. Bẹ́ẹ̀ àwọn olóríire míì tí ẹ wà ń bẹ̀ tó ń jẹ́ Tinubu, ẹ̀yin ti bà á jẹ́, bàbá Tinubu. Tọ́lá wọn kan sọ pé ẹni wo ọmọbìnrin yìí gbọ́rọ̀. Bẹ́ẹ̀ ni, tó bá jẹ́ Tinubu ni, mo fẹ́ rí píkṣọ̀ ìyá yín àti bàbá yín. Ẹ gbé wọn síta kẹ́ dárúkọ ẹ̀. Màá dárúkọ ìyá tèmi fún yín o. Ìyá mi kó tó má rí bàbá mi, Jẹ́rìn Àtù Ìbísọ̀mí Ìmírẹ̀mí Àkànkẹ́ Mọ́láké. Ẹ lọ bèrè Mọ́láké ní Central Lagos. Àwọn ló manage the Central Mosque of Lagos pẹ̀lú àwọn Elias àtàwọn tó sùn wọn. Bàbá màmá tèmi nìyẹn. Àwọn ló ń pè ní ọmọ elétí ìwàṣẹ. Elétí ìwàṣẹ ní chieftaincy family wọn wà. Bàbá mi Ibrahim Mùsùlùmí bíi ti yín náà ni o, bọ̀ torí ẹ pé bàjẹ́, ó máa ń jáde lọ campaign fún bàbá Awólọ́wọ̀ ni. Tí bàbá mi bá sọ̀rọ̀ tó, wọ́n máa ń gbé ńkọ́ńkọ́ lọ́rùn torí bàbá mi bí ọ̀rẹ́tọ̀ ni. Bàbá mi ló ń pè ní Ibrahim Adéyẹmí Àkànní Dísù. Dísù ni mí. Ọmọ Ọ̀sàlẹ̀kọ́ ni bàbá mi, ọmọ Elétù Òdìbò. Àwa là ń gbé Ìkọlàbà, Ẹyọ Ìkọlàbà, ilé agboolé tiwa ló ti ń gbé bàbá Tinubu. Nọ́mbà 19 Alágbèjì Street nísàlẹ̀ Èkó, ẹ̀yìn ìgá ọba nílé bàbá mi wà. Nọ́mbà 19 Alágbèjì. Ilé kejì, nọ́mbà 41 Orísun nísàlẹ̀ Èkó. So tẹ bá ní ọmọ Tinubu náà níyín, ẹ gbé bàbá yín àti ìyá yín síta, kẹ gbé ojú wọn síta báyìí, ká rórúkọ wọn, ní tí ìyá yín jẹ́, tí bàbá yín jẹ́, ìgbà tó bí wọn, ìgbà tó kú. Ẹ ṣáà ti ń kàwé. Bẹ́ẹ̀ bá tiẹ̀ mọjọ́ tó bí wọn, ó yẹ kẹ́ mọjọ́ tó kú. Wọn kún kékeré lóṣù 6 àbọ̀dún kan tó bí yín. Àlàájá Àbíbátù Mọ́gàjí ò ń ṣe ìyá yín, bàbá yín, because mo mọ̀ wọ́n dáadáa, wọ́n máa ń bá granny mi.
Màmá mi dẹ̀ mọ̀ wọ́n dáadáa. Tí màmá mi bá wà láyé, màmá mi á jẹ́ 99 lọ́dún yìí. So màmá mi mú Alájà Abibat Mọ́gàjì dáadáa. Mo túmọ̀ kan náà àwọn ọmọ wọn dáadáa. So àwọn tẹ bá fẹ́ purọ́ fún, ẹ máa parọ́ fún wọn, problem tìyín nìyẹn. Tẹ́ ẹ bá ní integrity láti lè gbá àwọn òbí yín lárugẹ, tẹ́ pé orúkọ lórúkọ ìyẹn ló wù yín tẹ́ fẹ́ gbà, orúkọ olórúkọ tẹ́ gbà tẹ́ ti bàjẹ́. Aláìní tìjú ni yín o, bàbá Tinubu. Ó dàbí pé ó ti ń bọ́ lọ́wọ́ yín o. Táwọn Akpabio tó ń fi dirty paint brush, tó ń fi brush yín, wọ́n fi ránmọ́ránmọ́ rádaràda rédèrèdè, wọ́n fi ń kùn yín. Nígbà tẹ́ tún wá ṣe yẹn tán, ẹ tún gbàgbára fún wèrè Wike. Wike wá ń ṣe bí ejò tó gé nírù. Wọ́n ṣe ń fún ní degree for wèrè, bẹ́ẹ̀ ló ń gba degree asínwín. Ẹ̀yin wá ń pariwo tẹ̀lé lẹ́yìn. Wike ló ní kẹ́ gbé state of emergency jáde. Ah, bàbá Tinubu, ó kù díẹ̀ káàtó fún yín. Bàbá Tinubu, ó kù díẹ̀ káàtó. Ojú gbà mí tí ẹ sọmọ Yorùbá. Wọ́n láwọn ọmọ Yorùbá ọlọ́gbọ́n ni wá, olóye ni wá, onílàákàyè ni wá. Bàbá Tinubu, ẹ dójú tì wá, ẹ lo làákàyè yín dáadáa o. Nítorí ibi tí àwọn ọ̀jọ̀gbọ́n wà, àwọn tó rí wọn pé àwọn legal luminaries, àwọn timber and caliber. Ṣé ẹ rí bàbá Afẹ́ Babalọ́lá ńlẹ̀kẹ́ lọ bèrè ọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀ bí ó yẹ kẹ́ gbé state of emergency jáde kó bẹ́ẹ̀ yín interpret. Àwọn náà ti lò 70 years nídìí law, kán bá yín interpret ẹ̀ bóyá ó yẹ kẹ́ gbé jáde. Wọ́n lẹ́sìn iwájú ni tẹ̀yìn wò sáré. Jonathan, Ebele Jonathan náà máa ṣe bẹ́ẹ̀ o. Kò ti torí ẹ̀ láwọn governors lọ o. Bàbá Tinubu, ẹ̀yin láti purọ́ láti lé governors lọ. Ẹ̀ dẹ̀ fulfill gbogbo requirements tí state emergency lè sí jáde. But ẹ ṣe anyway, because nítorí kí ni? Bàbá Tinubu, ẹ ti di autocrat, ẹ ti di dictator kalẹ̀, ẹ ti di Idi Amin kalẹ̀, ẹ ti di Adolf Hitler kalẹ̀. Bàbá Tinubu oníkòmọkòtọ́, alágbára òfò. Ẹ níjọ ẹ̀mí kan yín náà lọ o. Ọlọ́run dẹ̀ ló lẹ̀mí yín. Gbogbo yánpọn yánrin tẹ̀ ń ṣe pé ẹnìkankan ò lè mú mi, èmi ni mo ní, irọ́ lẹ pa. Ọlọ́run má bàṣà, ẹ lè wicked ju Àbáṣà lọ. A mọ̀ pé yín náà ń ṣe tiyín o, bẹ́ẹ̀ ṣe mú wọn mọ́lẹ̀ lọ́tún lọ́sì, àwọn tó bá wà against yín tó sọ̀rọ̀ sí yín ta bẹ́ẹ̀ tí ẹ ṣe bẹ́ẹ̀. Ẹ ń sàṣà àmọ́ ń tẹ́ ṣe ni. Àwọn èèyàn máa sọ pé ẹ mọ̀ ń pẹ̀, ẹ mọ̀ ń pa ẹ̀. Ẹ̀yin lẹni kọ́ paná, wọ́n paná, wọ́n pa àwọn ọmọ ọlọ́mọ. Ẹ̀jẹ̀ wọn ń ké lórí yín tẹ́ ẹ bá mọ̀. Tí ò bá ké lórí yín, á máa ké lórí Ṣèyí, á ké lórí Fọláṣadé, á ké lórí Abibat, á ké lórí Zainab, á dẹ̀ ké lórí Ọláyínká. Torí pé gbogbo ohun tẹ́ bá nà sí ọmọ ọlọ́mọ, ìka kan tẹ́ nà sí ọmọ ọlọ́mọ, bàbá Tinubu, mẹ́sàn-án tó kù tí yín àtẹ̀tẹ̀ àwọn ọmọ yín ló máa jẹ́ o. Ẹ lè má gba Ọlọ́run gbọ́, kò sí ìtó kàn mí. Ní tèmi gbàgbọ́ ni mo fi ń bá yín sọ̀rọ̀. EndSARS máa, ó máa sábà yín, ó máa sà yín, ó máa mì yín jìgbìjìgbì jògbòjògbò. End bad governance ńkọ́? Bàbá Tinubu, mo rí Amẹ́ríkà ni mo wà, ṣùgbọ́n gbogbo ẹ̀ la rí. Ẹ kó convoy jáde, wọ́n ti load wọn pẹ̀lú ammunition. Àwọn tó jáde, wọ́n lé ní mọ́tò 15 to 20 tó kó bọ̀ dání, tó fẹ́ pa àwọn ọmọ tó ń jà fún ẹ̀tọ́ wọn. Bàbá Tinubu, ṣé 70,000 ní Ṣèyí ń gbà? Àbí Fọláṣadé eyín tẹ gbé ìyálóde ìyálọ́jà lé lọ́wọ́ tó milk 1 billion a year, ṣé 70,000 lè ó lè ṣẹ̀rẹ̀ǹgẹ̀dẹ̀ fún? Ẹ wá ń kó 70,000 lé àwọn ọmọ tó fi ọdún 4 tí ìyá wọn àti bàbá wọn tó ń ponú títí láti rán wọn lọ sí kọ́lẹ́ẹ̀jì, wọn wá jáde tán, ẹ̀ ń fún wọn lówó orí burúkú.
Owó tẹ̀yìn gangan tẹ fi mu Ragolis, Seltzer water, òun lẹni kan máa ná lóṣù. Ọmọ tó wá gbóyà tí ò tiẹ̀ kí àǹtọ̀rọ̀ mọ̀ ìpẹ́ ẹ lè ní kán lọ páyọ̀ òun, kán yanjú òun. Ìgbà mélòó lẹ fi yanjú wọn? Ẹ láwọn aláwọn MC Olúọmọ, àwọn Koko Zaria yín tó máa bá yín yanjú àwọn èèyàn. Ọmọ yẹn jáde, ó ń sunkún pé òun ò lè cope mọ́. Irú àwọn ọmọ bẹ́ẹ̀ yẹn, tí ò bá tètè sí intervention, wọ́n lè para wọn, wọ́n lè pokùnso. Instead kẹ́ wá rán ìkànnà àwọn èèyàn yín kẹ́ lọ bí pé kí ló dé. As bàbá, grandfather lẹ jẹ́, bàbá Tinubu, but àwọn ẹmẹ̀wá yín olórí burúkú, olórí májẹ̀dìyẹ, wọ́n ń threaten ọmọ 22. Ah, bàbá Tinubu, òṣì òṣì ti wọnú administration yìí. Òṣì, òṣè, ẹkún ẹkún lè jẹ́ kí àwọn ọmọ Yorùbá máa sun, but ẹkún wọn, ẹkún wọn, Ọlọ́run ń bọ́ tulẹ̀ báyìí. Àwọn tẹ̀ ń jẹ́ kí Fúlàní pa, tẹ gbójú sọ̀hún gbẹ̀ngbẹ́ gọ́wọ́n sọ̀hún, ẹ máa pa wọ́n lọ. Ẹ̀jẹ̀ wọn máa kélé yín lórí títí títí tí Ọlọ́run máa fi dájọ́ fún yín ni. Ẹ̀jẹ̀ àwọn ọmọ aláìṣẹ̀ tẹ́ jẹ́ kí Fúlàní gbé pa àti tó rape, gbogbo wọn lọ́mọ máa kélé yín lórí o. Bàbá Tinubu, ojú ewé omi kò ní sinmi o, ẹ lè ní sinmi. You have murdered peace, the peace that passeth all human understanding has eluded you. Ẹ lè ní peace, bàbá Tinubu. Ẹ wo bí orílẹ̀-èdè Nàìjíríà ṣe rí yàmàyàmà, ránpọ̀rọ̀pọ̀, jẹjẹjẹ, jágajàga, gbogbo ẹ ti di jàgàjàgà. Ẹ wá gbé Fubara kó ń bẹ̀ nìyẹn, káti ẹlẹgbẹ́ kó ń bẹ̀. Ẹ rí any political entity tí ẹ máa gbé síbẹ̀, ẹ tún lọ mú ológun wá. So democracy nìyẹn. A ti ẹ̀ mọ̀ pé ẹ gba degree, a mọ̀ pé ẹ kì í ṣe onídàájọ́, ẹ ń ṣe lọ́ọ̀yà, ṣùgbọ́n ẹ wà intelligent. Ẹ read between the lines ni ipe by bringing ológun, retired naval officer, ẹ tún ti involve military nínú democracy. Alákùnkùn mẹ́kọ̀ọ́ nìyí, àgbà oníkòmọkòtò, àgbàyà, àgbàyà nìyí. Ẹ̀ǹtẹ̀wọ́ mu wá náà, ọ̀rẹ́ Wike ni, alágàbàgebè, yíkàsí yíbàsí or whatever. Bó ṣe máa bá òun náà nìyẹn. Tó bá ní integrity, ó yẹ kó reject ẹ ní because ó kàwé, but òun náà ò ní integrity. Òun náà ń wá bó ṣe máa milk owó. Owó tẹ́lẹ̀ ní kó fún àwọn assembly, ẹ tún pa, ẹ padà, ẹ gbélé political appointee yín, administrator yín lọ́wọ́, sole administrator. Ta ló máa regulate ẹ̀? Ẹni kó máa make laws. Is he an elected official? Is he an elected politician? Is he a politician? Is he part of the executive? Ẹ lọ mú wá nínú ogun, ẹ béèrè lọ́wọ́ ẹ̀ bẹ́ẹ̀ ṣe máa jàjà Boko Haram, kó wá kówó jẹ. Tó bá jí 50 billion, àfẹ́yìn náà ní 20 ń bẹ. Bàbá Tinubu, bẹ́ẹ̀ ṣe ń ṣe nìyẹn, bẹ́ẹ̀ ṣe ń ṣe nìyẹn, bẹ́ẹ̀ ṣe gbà lọ́wọ́ Babátúndé Fáṣọlá nìyẹn, bẹ́ẹ̀ ṣe gbà lọ́wọ́ Akínwùmí Àǹbọ̀dé nìyẹn, bẹ́ẹ̀ ṣe ń gbà lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ Sanwó-Olú, Sanwó Ogbó, Sanwó Okú, bẹ́ẹ̀ ṣe ń gbà nìyẹn. Bàbá Tinubu, anything tẹ́ bá fẹ́ sọ, ẹ jáde kẹ́ wá sọ. You are like a mafia. Gbogbo èèyàn ló ń dáwó sí yín lápò. Ẹ wá ní káwọn èèyàn dákẹ́. Ibi tó máa sọ sí kọ́ ló máa kú sí. Àmọ́ pé ṣì lè mú wọn balẹ̀ anytime. Bẹ́ẹ̀ bá ráyè, tẹ́ bá ní extradition policy the United States, ẹ lè wá mẹ́mí náà. Bàbá Tinubu, mi ń ṣọmọdé kékeré mọ́. Ẹ̀gbọ́n tí mo sọ fún yín, mo ju abiyagbá tẹgbẹ́ sílé lọ. So anything tó bá fẹ́ happen, be my guest. I'm not afraid of you. I am not afraid of you, Baba Tinubu.
Tómi bá balẹ̀ láti nípa mi ì gbọ́dọ̀ wà lórílẹ̀‐èdè ilé ayé yìí kí n kàn máa watch time, kí n máa mark time. No, my life must stand for something, and one of it ni pé tí n bá rí òtítọ́, màá láti sọ fún irú yín kẹtọ́ lọ bá Ọlọ́run lẹ́sẹ̀ ìgbèjì. Ìkànnì yín, bàbá Tinubu, tẹ bá wálé ẹ̀ láìka ọmọ Yorùbá, ìpín ọmọ Yorùbá ò ní jẹ́ kẹ́ ṣoríire. Ẹ ti rò pé ti ṣoríire ní, irọ́ ni o. Ìgbẹ̀yìn ni olóko àdá o. Ìgbẹ̀yìn yín la máa fi mọ̀ bí ẹ ṣoríire o. Abacha started well as a driver, baba OBJ, baba Ọbásanjọ́, but it didn't end well. Àmọ́ pé bàbá wa Abíọ́lá also started well. Sọ pé wọ́n end it well. Wọ́n tẹ̀ fẹ́ end it well, wọn ò gbà fún wọn. Ẹ̀yin náà ti start it well, bàbá Tinubu. It does not appear to me that you are going to end it well. It doesn't seem so. Every marks and symptoms and signs tí mò ń rí, ó dàbí pé ẹkún àti òṣè ló máa gbẹ̀yìn gbogbo rárá tẹ́ ń ṣe. Ẹ wá gbé Fubara kó ń bẹ̀ nìyẹn, wọ́n lẹ tún ń gbìmọ̀, ẹ ń gbìmọ̀ láti waste time ẹ̀ kọjá 6 months tẹ́ fún. In the first place, there weren't enough evidence láti declare state of emergency ní Rivers, but ẹ ṣe because I believe pé kò sẹ́ni tó lè ṣe nǹkan kan fún yín. You are a dictator, bàbá Tinubu. Tán bá sọ fún yín, dictator ní ẹ láìkẹ́ máa lu agbára. You are not only a dictator, you are a mafia. Ẹ̀yin ló yẹ kó pè ní Nigeria mafia. Bí Italian mafia ṣe wà, bẹ́ẹ̀ náà lẹ́yìn náà ẹ ṣe jẹ́ Nigeria mafia. Mafia ní ẹni tí ò bá fi ti yín ṣe gàù lówọ̀. Bàbá Tinubu, ẹni tí ò bá fi ti yín ṣe, ẹ̀yìn odi ló máa wà. Bọ̀tẹ́ bọ́ lọ́hùn lẹ́sẹ̀ ìgbèjì. Gbogbo ẹ̀dá tọ́lọ́run bá dá kò lè lágbára ju Ọlọ́run lọ. Ẹ máa bá Ọlọ́run lẹ́sẹ̀ ìgbèjì, bàbá Tinubu. Kẹ́ ẹ jókòó sínú odó, kẹ roka pípé èpo ẹ̀pà. Àwa tá máa yó máa yó o. Àwa tá máa yó máa yó. Tẹ bá fẹ́ kẹ́ kó gbogbo ọmọ Èkó, kẹ́ kó wọn sínú breast pocket yín, kẹ́ zip wọn pa, àwa kan máa escape o. Àwa kan dẹ̀ ti escape. Ọlọ́run bá wa ṣe. Amẹ́ríkà láwà, nítorí mo mọ̀ pé tí bá wà nílé bàbá Tinubu, ẹ ti ní kán pa ìlú ń tẹ́ lè ṣe ni, ń tẹ́ tí ń ṣe ni. I'm not afraid to say it. Níbo ni Fúnṣọ́ Williams wà? Kán bí yín. Níbo ni Tajudeen Disu wà? Kán bí yín. Níbo làwọn David Hundeyin wà? Ẹ ti lé wọn lé wọn kàbàkàbà, kásákásá, késekése. Níbo ni lágbájá yín wà? Wọ́n lè mọ̀ ń pa ẹ̀. Ẹ ti bury ẹ̀ untimely. Bàbá Tinubu, owó yín is dripping of blood. Ẹgbọ́n tí mo wọ fífún yín, your hands, your fingers are dripping of human blood. Ẹ dẹ̀ lè lọ, ẹ lè lọ láláì jẹ́ pé ẹ gba answer yín lọ́wọ́ Ọlọ́run. Wọ́n tún náà fẹ́ gba Yorùbá nation, ẹ rí nǹkan kan ṣe sí i. Olórí burúkú yín, ẹ ní àwọn ọmọ ogun, ẹ ní ohun ìjà. Àwọn Fúlàní ń pa Yorùbá, àwọn ọmọ ojúlówó ọmọ Yorùbá. Bàbá Tinubu, ẹ sọ̀rọ̀. Wọ́n lè sọ̀rọ̀ torí pé ẹ ti múlẹ̀, wọ́n ti kọ́wọ́ yín bọ́ ṣọlọ̀, ẹ ti rúgí oyin, ẹ rẹ́ni bá yín sọ̀kalẹ̀. Fúlàní ń pa àwọn ọmọ ojúlówó ọmọ Yorùbá lọ́sàn-án, lóru, lówùúrọ̀, ẹ sọ̀rọ̀. Gbogbo àwọn security apparatus ẹni wọn ò bí pọ̀nrín yín rẹ kẹ dismantle ẹ̀ lọ́dọ̀ wọn. Wọn ò bí, as a matter of fact, wọn ò bí aláya yín re kẹ lọ declare state of emergency in any of the northern states. Wọn ò bí yín re. Ṣùgbọ́n àwọn Yorùbá tí wọ́n ti sọ̀wé tán, Wọ́n ní ẹni a lè mú là ń lẹ̀dí mọ́. Ẹ ti mọ̀ pé Fubara ò kò lápọn lọ títì, kò lẹ́fọ̀n, kò lé nǹkan náà pọ̀ tó lọ́lọ́run. Ó lọ́lọ́run. Bàbá Tinubu, tẹ bá fìlì pé ẹ ní agbára tẹkàn lè máa jẹ everybody, ẹni èèyàn kan níyà, èèyàn kan péré, nítorí èèyàn kan, Ọlọ́run á dá gbogbo àlámọ̀rí yín rú. Wọ́n ní kí wọ́n má ṣe pé fún yín. Èpè wo ló fẹ́ ṣe fún yín? Èpè wo ló fẹ́ ṣe fún yín, bàbá Tinubu? Èpè ń jà yín already. Èpè ń jà yín. Ẹ̀rí bẹ́ẹ̀ ṣe ń ṣe rádaràdà rédèrèdè ni. Èpè ń jà yín, bàbá Tinubu. Èpè ó ń jà yín already. Èèyàn kò ní ìgbà ṣe pé fún. Ó ti ń ran ọmọ yín pàápàá, ọmọ yín tó jẹ́ young, àwọn ló ń pè ní Gen Z generation. Ó rí ohun tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, kò lè fa ọgbọ́n yọ ń bẹ̀ pé kò yẹ kó máa rí báyìí. Àwọn ẹgbẹ́ ìtọ́jọ́ kàwé, wọn ò ríṣẹ́, wọ́n di yahoo yahoo, wọ́n di scammer, wọ́n di 419er. Ọmọ yín ń lọ sí Maiduguri, ó ń lọ sí Borno, ó ń lọ sí Gombe, ó ń lọ fún wọn lóúnjẹ. Kò fi owó yẹn dá iṣẹ́ lẹ̀ fáwọn ọmọ Yorùbá ẹgbẹ́ ẹ̀, àwọn colleagues ẹ̀, àwọn contemporaries ẹ̀, àwọn peers ẹ̀, àwọn friends ẹ̀. Kò tó fẹ́ yan gàn ó, èmi náà ọmọ bàbá olówó, èmi náà ọmọ bàbá president, ó máa tẹ́ ni. Wọ́n dẹ̀ ti ní kẹ́ wọ́n nu ẹ̀. Bàbá Tinubu, àwọn tọ́lọ́hún bá sọ̀rọ̀, wọ́n ní ẹni ewé jókòó jẹ́, ewé gbé jẹ́, kó jókòó sílé yín, kó máa jẹ búrẹ́dì àti ìrẹsì tẹ́ bá nífẹ̀ẹ́ ara yín. Ṣùgbọ́n mo mọ̀ ní bàbá Tinubu, you are a narcissist. You are a narcissist. Ẹ kìlọ̀ fún Ṣèyí yín, bàbá Tinubu. Mo bímọ tí ò bá ju Ṣèyí lọ, wọ́n jọ jẹ́gbẹ́. Ẹ kìlọ̀ fún bàbá Ṣèyí, kìlọ̀ fún Ṣèyí. Ṣèyí ò gbọ́ràn. Ẹni kó jókòó jẹ́, kí Ṣèyí máa dá wàhálà sí yín lọ́rùn. Ẹni kó jókòó ara ẹ̀ jẹ́. Wọ́n ń kìlọ̀ fún yín bọ̀ tí ẹ fẹ́ gbọ́, torí pé kí ni wọ́n ti gé etí yín lọ. Bàbá Tinubu, àṣàkẹ́ ni níyín, ẹ ṣọrùn kọ́ọ́lí bíi máṣíìnì yìbò. Tẹ́ ẹ bá kọ̀, tẹ́ bá kọ etí àìgbọ́ sí Ọlọ́run, ẹ jẹ gbá o, ẹ jẹ yán yín níṣu. Kì í ṣe èmi, ó jáde láti ẹnu Ọlọ́run wá bá yín ni yí pé kẹ́ kìlọ̀ fún Ṣèyí kó jókòó kalẹ̀, kí ẹ̀yin kẹ́ wá jẹ́ bàbá Ṣèyí, kẹ́ wọlé tọ̀ Ọlọ́run lọ, kẹ́ lọ tọrọ ọ̀dáríjì ẹ̀ṣẹ̀. Tẹ́ ẹ̀ bá tọrọ ọ̀dáríjì ẹ̀ṣẹ̀, Ọlọ́run ló wọ́n fún yín ní ẹgbàá. Wọ́n fẹ́ wo bàbá ńlá bàbá yín tó fẹ́ sùn Ọlọ́run. Ẹ lè sùn Akpabio, ẹ lè sùn Fubara, ẹ lè sùn Miranda, ẹ lè sùn Ọlọ́run o. Bàbá Tinubu, Ọlọ́run ó fi kan yẹn jù yín lọ. Ẹ lè sùn gbogbo ayé, ẹ lè sùn gbogbo wọn, torí ẹ̀ ń dẹ́gán mú so. Ọlọ́run náà ló dájọba lẹ̀ so, ẹ̀yin ni ẹ wà lórí àpèrè ọ̀tẹ́. Ẹ lè sùn Ọlọ́run, ẹ lè sùn Ọlọ́run. Bàbá Tinubu, Ọlọ́run fi yẹn jù yín lọ. Ẹ ń ṣe mọ́kùnmọ́kùn lórílẹ̀‐èdè Nàìjíríà bẹ́ẹ̀ ni pé ẹ ní kú òun bẹ́ẹ̀. Ọdún 8 péré náà ni ká tiẹ̀ sọ pé ẹ fẹ́ lọ ọdún 8 yìí, pé lẹ́yìn ọdún 8 kí lẹ fẹ́ ṣe? Ọbásanjọ́ lo ọdún 8, ó tiẹ̀ tún lò ju ọdún 8 lọ. Kí ló gbà mọ́ díẹ̀? Èpè náà lòun náà ń gbà. Tẹ́yìn náà ò bá ṣe dáadáa, ẹ dẹ̀ ti bẹ̀rẹ̀ orí burúkú yẹn. Èpè, èpè ló máa fi sìn yín jáde. Wọ́n á máa fi èpè ránṣẹ́ sí yín láàárọ̀ lọ́sàn-án bí omi inú àmù ni. Ẹ ní gba yìí. Tẹ́ bá rò pé nǹkan tẹ́ ń ṣe, you can get away with it, irọ́ lẹ pa. Kò sí àṣegbé, bàbá Tinubu, àṣepamọ́ ló wà. Ẹ̀yin àti wèrè Wike, ẹ̀ ń dẹ́gọ́mú sọ ní Rivers. Tí wàhálà Rivers tó bá bẹ́lẹ̀, ìkankan náà yín méjèèjì, ṣán bí yín re, ṣán bí yín re, ẹ lè hold wọn. Ibi tí Nàìjíríà ti ń rí 60% to 70% of resources tẹ́yìn kó náà nìyẹn lọ́dọ̀ àwọn Rivers. Epo wọn lẹ̀ ń mú, epo wọn lẹ̀ ń mú, bàbá Tinubu.
Ara abẹ̀lẹ̀ yìí náà ti rí 17 oil wells. Àmọ́ epo wà ní Ìrágbìjí ni? Ṣé epo wà ní Bọ́dílọ́ọ̀nù ni, bàbá Tinubu? Ẹ̀yin ọmọ àlè oníkòmọkòtọ̀, ọmọ àlè ní bàbá Tinubu, ọmọ àlè yín tó ń fowó òsì júre ilé bàbá ẹ̀. Ẹ̀ ń fi ìyà jà àwọn èèyàn nítorí pé ẹ fi pé ẹ lágbára jù wọ́n lọ. Ọlọ́run ló máa dájọ́ àfẹ̀yìnpẹ̀ràn yín. Ọlọ́run ló ń dájọ́ àfẹ̀yìnpẹ̀ràn. Ẹ máa jẹ gbá. Èmi ni mo sọ bẹ́ẹ̀ fún yín, bàbá Tinubu. Ẹ jẹ gbá. Kò dẹ̀ sí bàbá ńlá anybody tó lè gbèjà yín tí Ọlọ́run bá nawọ́ sí yín. Ẹ kìlọ̀ fún Ṣèyí yín kó jókòó, kó má jẹ́ pé ẹ máa tọ́ ọwọ́ àbámọ̀, ẹ máa kíbẹnu. Ẹ sọ fún kó jókòó. Wọ́n ti ní kó jókòó. Ọlọ́run ní kó jókòó sílé. Ọlọ́run lóun ò yàn as governor o. So ẹ má waste owó yín fún 2027. Kò ní sí elections ní 2027. Bí ògo ṣe ń jẹ́ ti Ọlọ́run, èmi kan ni mo sọ, Ọlọ́run ló sọ, ó ní kò ní sí elections. Tó tẹ bá fẹ́ kẹ́ ẹ kó gbogbo convoys yín jáde, a sọ̀rọ̀ mátàsé lọ́lọ́run, ó ní kò ní sí election 2027. Ń tẹ bá fẹ́ kẹ́ ṣe, tẹ bá fẹ́ kẹ́ pa màálùú 1,000, tẹ bá pa tán, kẹ́ jókòó sínú ẹ̀, kẹ́ máa wẹ̀ nú ẹ̀ fún 21 days. Òtútù fẹ́ tẹ̀ ní, kò sí nǹkan kan tó máa ṣẹlẹ̀. Ẹ kìlọ̀ fọmọ yín o. Bàbá Ṣèyí kìlọ̀ fún Ṣèyí, Ṣèyí ò gbọ́ràn, ó ń kọjá àyè ẹ̀. Tó bá ṣubú, kò sẹ́yìí tó kàn wá ń bẹ̀, á fẹsẹ̀ gbági. Wọ́n ń kìlọ̀ fẹ́yìn àtọmọ yín pé ká jókòó, ẹ jọ̀wọ́ ewé jókòó jẹ́. Kí Ṣèyí lọ jókòó sílé, kó máa jẹrẹsì, kó máa mu tíì. Bó bá ti bímọ tó níyàwó, kó máa gbádùn ara ẹ̀ pẹ̀lú ìyàwó àtọmọ. Otherwise, á kàn dín nídìí yọ. Èmi kọ́ ni mo sọ bẹ́ẹ̀ o. Àwọn wòlíì Ọlọ́run tọ́lọ́run bá sọ̀rọ̀ gidi ló sọ bẹ́ẹ̀ o, pé ẹ̀ ń jẹ́ kó jókòó ara ẹ̀ jẹ́. Gbogbo ìjẹ́yìn kan ṣe bàbá Tinubu, ẹ máa tẹ́, ẹ máa fàtẹ́tẹ́ dì í. Ẹ rò pé lágbára aláwa fẹ́ lọ. Àwọn tó ń pọnmọ́ ní mẹ́sàn-án mẹ́wàá, wọn ò bí aláya yín re kẹ lọ ṣe state of emergency bẹ́ẹ̀. But mo mọ̀ pé tí wọ́n gbà yín láàyè, ẹ lọ ṣe state of emergency ní Yorùbá land, torí pé ọmọ àlè níyín, ọmọ ọ̀ràn kíran, ọmọ atọkọ wa bàlújẹ́, òun lè fẹ́ yà. Wọ́n ń pa wá, wọ́n wà ní igbó wa tó yẹ kẹ́ ti sọná síbẹ̀, kí wọ́n bẹ̀rẹ̀ sí ní gbogbo ẹgbẹ́ bẹ̀rẹ̀ sí ní máa jó bí gúgúrú. Ẹni tó bá fẹ́ tó fẹ́ dúró sínú oko wa, kó bẹ̀rẹ̀ sí ní dúró síbẹ̀. Ṣùgbọ́n ẹ lè ṣe é. Ẹ ti jẹ, ẹ ti bá wọn mu, ẹ ti bá wọn mulẹ̀, ẹ lè sá kúrò ńbẹ̀ mọ́. Ẹ ti gbé, ẹ ti rúgí oyin, bàbá Tinubu, ẹ ti rúgí oyin. Ẹ ti bá Fúlàní jẹ, ẹ ti bá Fúlàní mu, ẹ ti tàwọn ìran yín, ẹ ti tàwọn ọmọ ìyá yín nínú ẹ̀jẹ̀. Bàbá Tinubu oníkòmọkòtọ́, oníjẹkújẹ àgbàlagbà, alágàbàgebè, apanimáyọdà, ológìní òru, ìkà, abiyamọ ìkà, ìkà nìyí bàbá Tinubu. Wọ́n ti ká máa kà yín. Gbogbo ẹ̀fọ́ tẹ́ sè fáwọn ọmọ mẹ̀kúnnù ọmọ Yorùbá, tó bá ti jiná tán, Ọlọ́run máa mú ìṣíbí lé yín lọ́wọ́. Yá fọ́ọ̀kì dẹ̀lẹ́ láìkì amúlé yín lọ́wọ́, ẹ máa jẹ́. Tẹ́ bá jẹ́ tán, Ọlọ́run á tún set table fáwọn ọmọ yín, wọ́n á bẹ̀rẹ̀ sí ní jẹ. Ẹ máa jẹ bótobòto, àfi tí ò bá sọ́lọ́run ní sọ́mọ̀. Èmi dẹ̀ mọ̀ pé Ọlọ́run wà, torí òun ló ṣẹ̀dá yín. Ẹ lọ ka Psalm 24. The earth is the Lord's and the fullness thereof. Ó gbé sórí orí òkun, ó gbé sórí omi tó ń ṣàn. Òun ló dá gbogbo ilé ayé àti ẹ̀yin tẹ́ wà ń bẹ̀, including you, bàbá Tinubu. Ọlọ́run ló dá yín, ẹ̀yin kọ́ lẹ dára yín. Tẹ́ bá kọjá àyè yín, Ọlọ́run á clip wings yín, and he's going to clip it because ẹ kì í gbọ́ràn. Bí Wike ṣe ń fà yín lápá ọ̀tún, làpá bí òun fà yín lápá òsì. Mi ò mẹ́ni tó máa tún fà yín o. Ọba sá, yes, Mudashiru Ọba tá ń fà yín, ó fokùn sí yín lọ́rùn, ó ń fà yín torí pé ẹ fẹ́ jẹ 2027. Inú kòtò kòtò ló ń fà yín lọ. Ẹ jẹ Ẹ jẹ́ bótobòtó nùyà. Wọ́n ti ní tẹ́lẹ̀ṣẹ̀ bá ń jìyà ẹ̀ṣẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, ẹ̀yin olódodo ẹ máa bá pinnu ẹ̀. Bàbá Tinubu, ẹ jẹ́ bótobòtó nùyà. Àwọn wèrè àtàsínwín tẹ kó sẹ́yìn yín. Mr. Onanuga, ìwọ máa wí wòtòwòtò wòtòwòtò ẹ. Ọlọ́run máa náwó ẹgbàá sí ẹ, tó bá nà sí ẹ, á nù ẹ tilétilé. Gbàjàbíàmílà ńkọ́, oníkòmọkòtọ́ ajẹ lójú onílé, ó ti jẹ Amẹ́ríkà, ó tún fẹ́ jẹ Nàìjíríà, wàá bọ́ lọ́hùn lẹ́sẹ̀ ìgbèjì. Kàdóso, ìwọ gan máa wọ́ọ̀sì ju Emefiele lọ. Gbogbo yín náà máa sọ lóko gbẹ̀yìn. Gbogbo èyí tẹ̀ ń tẹ̀lé bàbá Tinubu, tẹ̀ ń ṣe máa jọ lọ àwọn èèyàn ẹ̀ ń sọwọ́ bọ̀wé tí gbogbo yín ṣe mọ́kùmọ́kún, ẹ bá Ọlọ́run bẹ̀, ẹ jẹ́ bótóbótó. Gbogbo ẹ̀yin legal luminary, ẹ̀yin wastage, ẹ̀yin wasted minds, you are supposed to be the last button of hope for the common man. You are hopeless. Ẹ̀yin fún ara yín, you are hopeless. Bàbá Tinubu ó ń fi owó ra soul yín. Gbogbo nǹkan lọ kọ́ ní kọ́lẹ́jì, bàbá Tinubu ń rà. Ẹ ní integrity, ẹ dẹ̀ ní ní. Bàbá Tinubu ń threaten yín. Nǹkan tí bàbá Tinubu ń ṣe lẹ́fẹ́, nǹkan tí bàbá Tinubu fẹ́ lẹ́ ń ṣe. Ẹ ní integrity. You are hopeless luminaries, legal useless, legal imbeciles, legal morons. Bàbá Tinubu ń pàṣẹ fún yín, ẹ sọ fún pé ìgbésẹ̀ tó fẹ́ gbé yẹn ó wrong from your pundit. Ẹ wá pera yín ní legal juggernauts. Ọmọ àlè ló pọ̀ nínú yín, ọmọ àlè ló pọ̀ nínú yín. Tẹ pera yín ní lọ́ọ̀yà, tẹ pera yín ní politician. Senate, rubber stamp senate. Akpabio elékì pọpọpù oníkòmọkòtọ, gbogbo ohun tó ṣètìlẹ fi jó, gbogbo ẹ̀ lọ́lọ́run máa tún jáde. Àwọn tó pa yín ni o, ìyá tẹ gbọmọ ẹ̀ lọ́wọ́ ẹ̀ tẹ rán lọ sọ́run alákejì, gbogbo ẹ̀ lọ́mọ tú. Ẹ̀yin oníkòmọkòtọ, ìka ènìyàn, apànìyàn nìyín, apànìyàn kì í ṣe díẹ̀ lẹ́ ń pa, ènìyàn lẹ́ ń pa. Ẹ̀yin ìka ènìyàn yìí, ẹ fẹ́ ká sọ̀rọ̀, irọ́ lẹ pa. Kò sẹ́ni tó ń dé ohùn mọ́ agogo lẹ́nu, a máa sọ̀rọ̀. A lọ́gbẹ́, a ládàá, a lọ́kọ́, Olúwa fún wa lóhùn, kò dé gbọ́hùn lẹ́nu wa. Ìka nìyí o, bàbá Tinubu, bí ike ti ń fà yín túrútúrútúrú, Akpabio ń fà yín túrútúrútúrú, ọba sá ti sokùn mọ́ yín lọ́rùn, inú kòtò ní gbogbo wọn ń wà yín lọ. Ẹ̀dẹ̀ lajú ojú àgámà lizard, ẹ rí nǹkan kan, ẹ rí nǹkan kan. Bàbá Tinubu, wọ́n ti dè yín. Fúlàní ti mọ ní Fúlàní ṣe kínní, ó sokùn mọ́ ìbàdí mọ́ yín, ó ti gbé bàǹtẹ́, ó ti fi nà yín lórí. You cannot do anything. You have become a moron. Bàbá Tinubu, ẹ ti dapọ̀ dàkalẹ̀. Ẹ lọ jókòó jẹ́ o, bàbá Tinubu. Tẹ bá jókòó jẹ́ tán, ẹ sọ fún Ṣèyí ọmọ yín kó jókòó ara ẹ̀ jẹ́ o. Kẹ́yìn gan wọlé tọ̀ Ọlọ́run lọ, kẹ́ lọ béèrè fún ìdáríjì ẹ̀ṣẹ̀. Èmi kọ́ ni mo sọ bẹ́ẹ̀, Ọlọ́run fún ara ẹ̀ ló ní kẹ́ lọ tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀. Pé tẹ́ ẹ bá tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀, òun á náwó ẹgba sí yín, á nà yín wo, á nà yín ara yín àkọ́. Ẹ wá sọ fún Ṣèyí yín, tẹ́ ẹ bá fẹ́ kíkan àbámọ̀, ìka àbámọ̀ sí ẹnu ẹni kó jókòó ara ẹ̀ jẹ́. Ntọ́lọ́run wí nìyẹn o, èmi kọ́ ni mo sọ bẹ́ẹ̀ o. Ntọ́lọ́run sọ nìyẹn. Ewé jókòó jẹ́ jẹ́lé ó sinmi. Ọmọ yín lọ fàǹtìfàǹtì, ó ń fi owó wa dábìrà fáwọn Fúlàní, àwọn ọ̀tá wa. Ọ̀tá wa ní Ṣèyí Tinubu tí yà ń jẹ àwọn ọmọ Yorùbá lórílẹ̀‐èdè baba ńlá bàbá ẹ̀.
Ó wá ń kó owó tàwa Yorùbá, ó ń lọ fi tọ́jú àwọn ọmọ Fúlàní. Kò ní fùnà, kò ní gba thank you. Wọ́n dẹ̀ ti sọ fún ní Gombe, àwọn ò nídìí hand down o. Kó wá káwọn ni investment ni, kó wá fi owó tó lọ mówó wá. Kì í ṣe oúnjẹ wèrè wèrè àtàsímí tó ń kó wá fáwọn. Àwọn ò kì í ṣe oníbàárà, bó tiẹ̀ jẹ́ pé àlùmájìrì ni baba ńlá baba ńlá baba wọn. Àlùmájìrì ni wọ́n. Àwọn lẹ́fẹ́ bá tan bàbá Tinubu. Ẹ fi àwọn ọmọ aládé, àwọn ọmọ olóye, àwọn tó yẹ pé ọlá tiwa, ògo tiwa ló fi ń tọrọ ní gbogbo àgbáyé. Ẹ fẹ́ fi wọ́lẹ̀, kò ní bẹ́ ṣọ́ fún yín, kò tí ẹ lè bẹ́ ṣọ́ fún yín. Ẹ fẹ́ forí adé máa wọ́lẹ̀, ẹ fẹ́ sọ̀wọ́ àwọn ọmọ aláṣọ, ẹ fẹ́ sọ wọ́n dalákìsà, àwọn ọmọ ajẹran, ẹ fẹ́ sọ wọ́n dọ̀ máa jẹ́gún. Kò lè bẹ́ ṣọ́ fún yín o, kò lè bẹ́ ṣọ́, kò ń ṣèpè. Is the truth. Tẹ bá fẹ́ sórí adé, tẹ fẹ́ máa fi gbálẹ̀, Ọlọ́run ò ní gbà fún yín, bàbá Tinubu. Ẹ̀yin ni máa ń bá, nítorí pé kí ni ẹ̀yin lè lórí. Wọ́n ní orílẹ̀-èdè tí ń bàjẹ́, tẹ́ bá ti bàjẹ́, gbogbo àwọn sọ̀ǹgbẹ́tọ́ tó wà lábẹ́ yín. Ẹ̀yin dẹ̀ ní Wike ń wò, ó ti mọ̀ pé ní àwọn power kan, kò sẹ́ni tó lè challenge òun náà fẹ́ máa ṣe bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ṣe ń ṣe ní Lagos State ní Wike fẹ́ ṣe ní Rivers. Ẹ ti hand over fún Mudashiru Ọbaṣá, òun náà fẹ́ máa ṣe bẹ́ẹ̀. Ẹ ti hand over sí Akpabio, òun náà ṣe bẹ́ẹ̀ ní Senate. Àwọn olórí burúkú lẹ́fẹ́ máa grow up. Àwọn tẹ́ ń groom up ni àwọn tẹ́ ń power nìyẹn. Àwọn wèrè tó ń mọ power lò, àwọn wèrè tí wọn ò mọ nǹkan tó ń pè ní power. Tó bá ní power ni wọ́n á transform gbogbo ibi tó bá wà. Wèrè Wike kan wọlé bí ọmọ tí ò rí lé gbé. Akpabio ń sàkẹ́ni tó fẹ́, ó ń sentence wọn to suspension, suspension. Ẹni tó lọ́wọ́ máa suspend láìpẹ́ yìí. Ẹ sọ fún pásìkò tí ń tó, Ọlọ́run máa suspend Akpabio. Kì í ṣèmi ni mo sọ, ìyẹn náà tún jáde lẹ́nu àwọn tọ́lọ́run bá sọ̀rọ̀ ni. Ọlọ́run máa tó suspend. Àwa kọ́ la máa suspend ẹ̀, àwọn ọmọ ogun ọ̀run. Àwọn ọmọ ogun ọ̀run máa suspend Akpabio. Satan will Akpabio. As far as Wike is concerned, ẹlẹ́yẹ ẹlẹ́yẹ ó ti súnmọ́. Ẹlẹ́yà Wike yín, wèrè Wike tó ń gbó bí ajá, ó ti súnmọ́. Bàbá Tinubu, ọ̀rọ̀ yín máa lẹ́yìn àjàǹtí ele, ọ̀rọ̀ yín máa lẹ́yìn bàbá Tinubu. Níjọ́ tíjọ́ tí ìyá yín bá dé, kò sẹ́ni tó máa bá yín jẹ́ ń bẹ̀. Ẹ̀yin àtàwọn aráalé yín náà lè máa jẹ́. So mo gbà yín níyànjú, ẹ máa ṣe gbogbo ohun tẹ́ bá fẹ́ ṣe. Ẹ máa jẹ́ gbàgbà yín ní tẹ́ bá lẹ́ẹ̀ní níbẹ̀rù Ọlọ́run, tẹ́ bá lẹ́ẹ̀ní páyà Ọlọ́run, á ti mọ̀ pé ẹ̀ nífẹ̀ẹ́ wa. Nítorí tẹ́ bá nífẹ̀ẹ́ wa, ẹ ti dá sí ọ̀rọ̀ pípa pípa táwọn Fúlàní ń pa wá bọ́tọ́ máa lé yín. Ẹ ti tàwọn ọ̀ràn yín, bàbá Tinubu, ọmọ Ìrágbìjí, ẹ ti tà wá fún Fúlàní. Ẹ ti tà wá, ẹ ti tà lámọ̀rí yín, ẹ ti tà àwọn descendants yín, àtúbọ̀tún yín, ẹ ti gbélé Fúlàní lọ́wọ́. Wọ́n á fojú yín rí màbo. Ẹ rí láfí, wọ́n á fi kùrẹ́ṣì lé lórí fún yín. Gbogbo àwọn àfáà yẹn ní kán máa lọ kéyà sí fún yín o. Tán bá kéyà sí tán, kán kékùrì sí yín o. Tán bá kéyẹn tán, tàbá tí àdáni igi láfi kùrẹ́ṣì ní whatever tó bá fẹ́, kán máa lọ ké fún yín. Ọlọ́run ló máa nà yín lẹ́gbàá, Ọlọ́run ló máa fún yín lẹ́gbàá. Ẹ lọ jókòó ara yín jẹ́, ẹ lọ jókòó ara yín jẹ́. Ṣé ń gbọ́? Ẹ lọ jókòó jẹ́, bàbá Tinubu. Nínú ìtẹ́ ń bá bọ̀ yìí, ẹ lè escape ẹgbà Ọlọ́run, torí pé ẹ ti ṣe Ọlọ́run, ẹ ti ṣe Ọlọ́run, ẹ ti dáwọ́ èèyàn lágara, bọ̀tẹ̀sán bọ̀ ké lórí yín. Ẹlẹ́ṣẹ̀ yìí ò ní lọ láláì jìyà. Àṣepamọ́ ló wà o, kò sí àṣegbé. Níjọ́ tí Ọlọ́run bá máa káfẹ́fẹ́ máa fẹ́, Olúwa máa túfù rẹ̀ dìé yín síta. Bàbá Tinubu, ẹ máa jẹ palaba nínú ìyà. Ẹgbọ́n tí mo sọ fún yín, ẹ máa jẹ bótóbótó yánnayànna nínú ìyà.
Kò dẹ̀ sẹ́ni tó máa nawọ́ láti ló ń fẹ́ help yín. Ọlọ́run tó lè help yín, òun náà lẹ ti kẹ̀yìn sí yẹn. Ẹ ti kẹ̀yìn sọ́lọ́run. Bàbá Tinubu, ẹ máa jẹ́ gbani. Ọ̀rọ̀ mi ò jù báyìí lọ. Ẹ̀yin ọmọ Yorùbá ègìrè, a lóògùn, a lágbára, bọ̀tà lóhùn. Ẹ gbóhùn síkè, ẹ gbóhùn sókè. Ayé sọ̀rọ̀ sókè nìyí. Kò sí nǹkan kan tí bàbá Tinubu lè ṣe. Ẹ sọ̀rọ̀ sókè. A máa dún mọ̀rún mọ̀rún ni, kò jù bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n pé àní sọ̀rọ̀, irọ́ lẹ pa. Kò sẹ́ni tó ń dé ohùn máa gogo lẹ́nu. Tẹ́ bá ti lu agogo, máa dún ni. So ẹ̀yin ará mi, ọmọ ìyá mi nínú ẹ̀jẹ̀, ẹ gbóhùn sókè. Tẹ́ bá ní ohun tẹ́ máa send sí United Nations concerning bí Fúlàní ṣe ń pa wá, ẹ send ẹ̀. Ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní o, bàbá Tinubu. Class action máa jáde against yín. Ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Tẹ́ bá lé gbọ́n, bẹ́ẹ̀ ṣe gbọ́n lé ọkọ, màá sọ fún yín, bẹ́ẹ̀ náà ṣe gbọ́n lé àlè. Bí ṣe máa rí nìyẹn, kò tún jù. Ẹ̀yin ọmọ ìyá mi, ẹ̀yin ìbátan mi, màá máa rí yín bá o. Àní ṣubú dànù ní agbára Elédùà. Ẹ ṣé, ó dìgbà kan ná, màá máa rí yín bá. Ó dìgbà kan, bye bye.